Bó o fẹ́ ká màmá dúró lọ nípinnu fèrò fún ẹni fẹ́ tó kó àwòṣe o, a nípinnu àkànṣe. Bó o fẹ́ ká màmá dúró. Bó fẹ́ ká màmá dúró ọ̀rẹ́ wa. Bó fẹ́ ká màmá dúró lọ nípinnu fèrò fún ẹni fẹ́ tó kó àwòṣe o. Ẹni fẹ́ tó kó àwòṣe á nípinnu àkànṣe. Lọ nípinnu fèrò fún. Àpọ́nlé ànábì ṣòde o ṣòde. Àpọ́nlé ànábì ṣòde. Àfẹ́lẹ́kùn tó pọ̀ tó pé ẹni tó ń forin rẹ̀ wọ́n tẹ́. Fáwọn tán ti rò àròpin káàtìbí ń kọ́ ní ìtajì o. Káàtìbí ń kọ́ ní ìtajì. Fẹ́ni fẹ́ yà látùgbàgbé. Ohun rẹ̀ dùn òwú yan gbọ́. Ọ̀jọ̀gbọ́n kọ́ ni àtúngbọ́. Bọ́kọ̀ tán wà àtúnbù yan kọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ lórin àsọyé kì í ṣe pé mi náà lè kọ́. Àfihàn pẹ̀lẹ́bùn mi pé aláròkò ni èmi kọ́ o, èmi kọ́ o. Aláròkò ni èmi kọ́, gègé mi ló sọ tiẹ̀ ń gbọ́. Kò kì í ṣòrí gbà máa kọ́, gbà máa kọ́. Kò kì í ṣòrí gbà máa kọ́. Àìsùn lóru ní ọ̀sán jójúmọ́ ní ìfàǹsìn lè bí ká bá wọn wà títí. Ọlọ́run ni èmi kọ́.
Ọlọ́run náà, Ọlọ́run lórí ohun gbogbo. Àyànmọ́ ni kádàrá, ohun gbogbo lọ́wọ́ orí o, Ọlọ́run náà ni. Bàbá wo wájú, Ọlọ́run ni. Bàbá wẹ̀yìn wò, Ọlọ́run ni. Ọlọ́run náà ni níbi gbogbo. Ọlọ́run lọ́ba tí kìí ṣe mistake. Èmi ọmọ yín náà mà ní Olùkùmọ́nà ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà, olóòtú abala àtúmọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àlá yìí a máa wọ́pọ̀ o, ṣùgbọ́n pọ̀lọpọ̀ èèyàn kì í kà á kún. Tí a bá wà yí pé lójú oorun òun fún àwọn ẹdìyẹ lóúnjẹ, tàlá yìí bá máa ń wọ́pọ̀ jù, fọkàn ẹ balẹ̀. Wá gbọ́ o, Ọlọ́run ti pa òwe fún ọ o, ó sì ti fún ọ lọ́nà àbáyọ lórí ìrìn àjò ayé rẹ o, ọ wá kù sọ́wọ́ rẹ̀. Má yahun, má yahun, sẹ́bí, sára, ọ̀rẹ́, ọmọ ọṣẹ́, ojúlùmọ̀, ará ilé, èrò ọ̀nà, má yahun sí wọn, máa ṣe dáadáa. Wọ́n fi sàárà àṣìṣe lẹ̀. Máa dùn àwọn èèyàn nínú, máa dùn àwọn èèyàn nínú. Tó o bá wà láàgbo àgùntàn, tó ń fún àwọn àgùntàn lóúnjẹ, máa dunnú, àlá tó dáa ni. Ó rí àánú gbà níbikíbi, ọ̀nà rẹ̀ ò sì ní dí. Bó ṣe ṣe lójú oorun yẹn tó sì ń ṣe bẹ́ẹ̀ lójú ayé, máa fọkàn rẹ balẹ̀. Lẹ́nìkan bá lókun bí tó kó gbèdé tọ́lọ́kọ̀nà tó ìwọ máa sá máa ṣe tiẹ̀ lọ, ẹlẹ́dàá rẹ̀ ó máa jà fún ọ. Tó o bá ń bára rẹ ní agbo ẹlẹ́dẹ̀, ọkàn rẹ ó balẹ̀, gbogbo nǹkan rẹ ó máa rọrùn ní gbẹdẹmukẹ. Ṣùgbọ́n tó èèyàn bá ń bára rẹ̀ ní agbo màálùú, ṣé pé gbogbo ìgbà èèyàn máa ń bára rẹ̀ ní agbo màálùú, níbi táwọn màálùú máa ń wà, pé èèyàn máa ń wà nínú agbo màálùú, àláyé ọ̀dà. Tó bá jẹ́ pé agbo ilé tó bá wà, tó bá jẹ́ pé family house ni ìbá da, kú òun bẹ́ẹ̀ lọ́ọ́ gba ilé tó bá fẹ́ rí ṣe láyé. Tó bá jẹ́ pé ilé tó rẹ́ǹtì ni tàbí bí ìtajà rẹ, tó bá ń bára rẹ ní agbo màálùú, ṣọ́ra ṣe ń bẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé kàráǹgídà ò lè fi bẹ́ẹ̀ lẹ̀, ọ sọ̀rọ̀ ẹ̀dá àfàdúrà jagun o. Ọ gbọ́dọ̀ di aládùúà gidi pẹ̀lú ààwẹ̀ tọ́lọ́run ó fi bọ́ ṣẹ́gun gbogbo àwọn abínú ẹni tó yí ọ ká. Torí pé tí a bá ń bára ẹ̀ ní agbo màálùú, àárín agbo àwọn ẹlẹ́yẹ ló wà o.
Àárín agbo àwọn ẹlẹ́yẹ lọ wà o. Tó àtìmáyé o, káyé ọmọ fàyè hàn wá o, ayé anamọ́náyé o. Tàbí tó bá ń fún àwọn ọmọ kéékèèké tó máa ń sábà máa rí i pé wọ́n ń ṣètọrẹ àánú lójú oorun, bó ṣe ń ṣe lójú oorun yẹn tó bá ń ṣe bẹ́ẹ̀ lójú ayé, àpò sàṣàmùrà rẹ̀ ò ní gbé, ò ní wówó tí ń gbà kan, bùkátà rẹ̀ ó tètè máa bí ya, gbogbo nǹkan rẹ̀ ó máa bọ́ sí rọrùn. Oore sí àrími kọ́ o, kìí sore sí àrími o, oore ìdùnnú kọ̀kọ̀ lọ́ọ́ máa ṣe o. Ẹlòmíì máa ń sáfẹ́ bí mi o, torí pé yóò ṣoore o, máa dùn àwọn ẹbí rẹ̀ nú. Tó bá jẹ́ pé àwọn ẹbí rẹ̀ lọ́lọ́run bá dẹ̀ sí ọ pé kí wọ́n máa wá dọ̀rẹ́ tó sì ń lárú àláì máa dùn wọ́n nínú, gbogbo wọn bá ń bá wa máa dùn wọ́n nínú, ẹ̀yin náà ẹ má pa á, ẹ máa rọra máa ṣe díẹ̀díẹ̀. Ntágbára rẹ̀ bá ń ká máa ṣe fún wọn, ntágbára rẹ̀ bá ń ká máa ṣe. Tó bá ti ń ṣe èèyàn ọ̀nà rẹ̀ máa là ní. Torí pé èèyàn tọ́lọ́run bá ń fún nírú àpẹẹrẹ irú àlá báyìí, ń ti ń jẹ́ oyè pé ọjọ́ ọ̀la rẹ̀ ó padà dáa jù ní lọ, ó ga jù bó ṣe wà yẹn lọ. Àlá yìí í máa ń yọni nínú ewu, àlá yìí a máa ṣínà òre fún ni, àlá yìí a máa fojú àṣebí hàn. Ẹni tó ń so oore fún lẹ́yìn tí sì ń gbé kọ̀kọ̀ tí ń bà ọ́ jẹ́, gbogbo aburú tẹ̀nìyẹn bá ń ṣe kété lọ́lọ́run máa tún náà àṣírí ẹ̀ lé ọ lọ́wọ́. Kódà bàbá ara agbénipa sí ọ, Ọlọ́run yóò fi òye fi hàn débi páwọn tó rán sí ọ wọn ò ní lè ríṣẹ́ jẹ́ látàrí sàrà tó ń ṣe. Tó bá jẹ́ àtẹ́wọ́gbọ́ rẹ tó sì jẹ́ni tí máa tún sọ rẹ, ìwọ náà ń gbà níbì kan ni, ẹnu iṣẹ́ tiẹ̀ ìwọ náà ti ń rí ṣe, ìwọ náà máa ṣètọrẹ àánú fáwọn àtẹ́wọ́gbọ́ rẹ. Ọrẹ tiẹ̀ tó wọn náà ń gbà, ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń gbà o, kì í ṣagbára rẹ o. Ọ̀gbọ́n mi yé, ẹ̀yin tẹ́ ẹ̀ máa wá ń gbọ́ rẹ túláàsì náà rárá. Ẹlòmíì náà máa ń gbà nígbà pé kó fi nìyẹn lára díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, ẹ̀yin náà rọra máa béèrè lọ́wọ́ rẹ̀ díẹ̀díẹ̀. Àwọn kan ń bẹ wọn ò ní, kò sí síbi wọ́n ti fẹ́ rí, ìwọ lọ́lọ́run ni wọ́n máa wá bá, bí wọ́n ṣe wá ń bá ọ yẹn máa dùn wọ́n nínú bí agbára rẹ̀ bá ṣe mọ́. Má jẹ́ ó dìgbà aléyá kó tó há ẹran, má jẹ́ ó dìgbà Christmas kó tó há ẹdìyẹ àti ráìsì rárá. Èló lọ fẹ́ fáwọn èèyàn? Owó ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ náwó, owó ń bẹ lọ́wọ́ rẹ̀, ṣàánú fáwọn èèyàn. Tọba rẹ lómi tó wà nípò pé kò rí lé gbà àbí kò rí gbígbé, bọ́lọ́n bá bù ọ́ láṣìírí, sóore yẹn fún kó sì sẹ́nu kẹ́mú. Tọba wà nípò pé oore tí wọ́n ṣe fún yàn ni pé kọ́ ọba wáṣẹ́, bá a wá iṣẹ́ débi pé kò ní máa wá tọrọ lọ́wọ́ rẹ̀ mọ́, ara sàárà ni. Àdúrà gbogbo wọn gbà ó, yóò yẹ wá kò ní yẹ ẹ lẹ́ o. Tẹ́ẹ̀ náà bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group 08032983298. Ẹ má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o, ẹ sì má fi WhatsApp call pè mí o. Tọ́ bá pè mí, rí pé o ti wọnú gúrùpù yìí tán kó tó di pé ó pè nọ́mbà mi. Àdúrà wọ́n gbà o, yá yẹ wá o, kò ní yẹ lẹ́ o. Àgbẹ̀rú kórókó lágbàbá ro kórókó ọkọ́ láàfin sìnkú ẹ̀. Ẹni tó lọ́wọ́ wò sẹ́jú akàn wa, ilẹ̀ máa kọ̀ kìtìbò wọn. Òjò kì í rọ̀ kọ́tà sí ilẹ̀ o, ire ayọ̀ gbogbo wa ò ní tà sí gbogbo wa o. Àá fọwọ́ wa gbáre mú, àá fòrìgì jóbi ọ̀la. Ire ire kàbìtì.
Èmi kọ́ ẹ̀sùn sẹ́yìn náà mi ni. Mo fẹ́ ìpinnu mi ò ní. Ṣé aláwọn fans wọn pè mí pé o àpọ́nlé? Àwọn fans wọn pè mí pé orí stage ládùn máa kọ́ iye kí o fẹ́ gbà kó wí. Lóko Ọlọ́run adẹ̀ máa san eré iṣẹ́ orin àpọ́nlé orí stage ló máa ti lè rí. Ló máa ti lè rí. Orí stage ló máa ti lè rí. Mo wá dáhùn mo fèsì pé ẹ̀yin tẹ́hùn fẹ́ tèmi ẹ ṣe. Ọlọ́run á fẹ́ fún ìfẹ́ yín. Mo dúpẹ́ àdùndùn tán. Olúwa tí láàyè mọ̀ mi sí ẹ̀fún ló bá mi rèdí orí. Wíwá tí ò tiẹ̀ yọ owó, àpọ́nlé yìí tiẹ̀ ti tó. Ládá tó wà níbẹ̀ ti pé. Káwọn tó ń kọ́ ṣe máa kọ́ àpọ́nlé àti máa.